Ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo ní kí n sáré ṣàlàyé àwọn nǹkan kan kó lè clear fẹ́yìn èèyàn wa lórí fídíò tá a fi síta lánàá, níbi tí ọwọ́ ti tẹ agbénisowó, apaniṣowó, tó sì jẹ́ wípé bàbá aláyé ni wọ́n ń pè wọ́n ń ta, tí wọ́n mọ̀ ju owó béèlì béèlì. Oríṣiríṣi ìbéèrè lọ́pọ̀lọpọ̀ tí ń béèrè. Àmọ́ orúkọ ẹni yẹn, àmọ́ ibi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ owó fídíò yẹn síwájú, mo dárúkọ ibi tó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n kálàyé kó lè yí àwọn èèyàn dáadáa. Kódà latest update míì tó ti jáde lórí ọ̀rọ̀ yẹn, ẹni tó nílé gangan, ẹni tó jẹ́ babaláwo gangan tí ń pààyàn sowó, wọ́n declare wanted. Ìyẹn àwọn ọlọ́pàá, wọ́n ti mú un lẹ́kọ̀ọ́ báyìí. Picture tẹ́ ń wò tó náwó tó náwó tá a gbé picture ẹ̀ sẹ́yìn yẹn, wọ́n ti mú Èkó ń bì lọ́nà Badagry làwọn immigration ni wọ́n ti mú. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Bó o ní ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀? Àwọn èèyàn ń béèrè lórí ọ̀rọ̀ ọmọ ọdún 13 tí wọ́n jí gbé yẹn tó fi jẹ́ pé àṣírí fi tú. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé ẹ̀ fún ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa share fídíò yìí. Lágbára Ọlọ́run, èmi àtẹ̀yin àti gbogbo wa, ọmọ wa, ẹbí wa, a ní sìnrìn o, a sì ní lùgbàdì, a ní kó sọ́wọ́ àwọn ẹni ibi. Ẹni ibi ni wọ́n o. Wọ́n kàn da aṣọ èèyàn gidi bora ni, ṣùgbọ́n wọ́n dàbí ìkòkò o nínú aṣọ èèyàn ni. A ní kó sí wọn lọ́wọ́ lágbára Ọlọ́run. Now, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, arákùnrin tí wọ́n pe orúkọ ẹ̀, kódà olóyè ni wọ́n pè é, Chief Lewi Oyeka Obu, òun lorúkọ ẹni tó ní ilé tẹ́ ẹ rí tán wò yẹn, ibi tí wọ́n ti bá òkú àwọn èèyàn aláboyún yẹn, ẹni yìí gangan ló ní, ṣùgbọ́n ó sá lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣàlàyé kó lè yé ẹ̀yin èèyàn dáadáa àti bọ́ ṣe tẹ̀lé lénìí nílùú Èkó. Wọn ó ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ̀yin èèyàn wa. Fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa share ẹ̀, ẹ bá wa pín, ẹ jẹ́ kó tún lọ dáadáa. Lágbára Ọlọ́run, orí gbogbo wa kò ní gbàbọ̀dé. Chief Lewi Oyeka Obu, òun ni wọ́n sọ wípé baba aláwo ni. Kódà wọ́n ní ìlú mọ̀ọ́ká ni, kó sì lówó, pé gbogbo agbègbè tó wà pé baba aláyé, baba aláyé ni wọ́n máa ń pè ó, látàrí wípé ó ní owó gan-an, pé kódà bọ́n bá pè é sí party báyìí, bọ́ńdù bọ́ńdù owó ni mò ń ná. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní local government wọ́n pè ní Ezeagu local government ní ìpínlẹ̀ Enugu. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan gan tó fi di pé àṣírí olówó ogbó yìí tú? Ẹ̀hẹ́n, n tó ṣẹlẹ̀ gangan òun rèé. Ọmọ ọdún 13 tí wọ́n jí gbé, bàbá ọmọ ọdún 13 yìí àti ọmọ yìí, òun ni wọ́n sọ pé wọ́n jọ ń lọ sóko. Wọ́n lójú ọ̀nà oko ni wọ́n wà, ló ti di wípé àwọn èèyàn kan tí wọ́n gbé ọ̀kadà lọ́wọ́ lójú ọ̀nà, ló bá di wípé wọ́n sà ń ṣe bí ẹni ń tún ọ̀kadà ṣe, pé ọ̀kadà wọn ní problem, pé wọ́n bá bẹ bàbá pé, "Bàbá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ láti bá wa ti ọ̀kadà yìí kó ṣiṣẹ́." Wọ́n ní along the process náà ti ń bá wọn ti ọ̀kadà, ló ti di wípé wọ́n ti jí ọmọ gbé, tí wọ́n dẹ̀ sáré zoom away pẹ̀lú ọ̀kadà yẹn. Wọ́n ní bí bàbá ṣe padà sábúlé nìyẹn o. Bàbá lọ ń parọ́ pé, "Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ gbà mí, wọ́n ti jí mi lọ́mọ gbé." Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí táwọn aráàlú tí wọ́n gbọ́, òun ló mú gbogbo aráàlú bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wá gbogbo inú igbó, gbogbo àwọn ilé tó sáà wà ládùúgbò, wọ́n ń wá kiri. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí àṣírí máa tú, ilé babaláwo Chief Lewi Obu, ilé ẹ̀ gangan ni wọ́n ti rí ọmọ ọdún 13 tí wọ́n jí gbé lọ́nà oko. Wọ́n ní wọ́n bá nù ilé ẹ̀. Eléyìí gangan ló wá bí àwọn ọ̀dọ́ nú pé, ah ah, láì àdúgbò wa nírú nǹkan rádaràda ẹ̀ tí ń ṣẹlẹ̀. Bó ṣe di pé wọ́n ń túlé, wọ́n ń tú gbogbo ẹ̀, ibi tí wọ́n ti kan àwọn òkú tí wọ́n kó sínú sọ́kèwé. Kódà wọ́n láwọn kan ń bẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa wọ́n ni, pé àwọn kan ti ń jẹrà ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ ìgbésẹ̀ táwọn aráàlú sáré gbé, pé irú ọmọ yìí náà, bí wọ́n bá ṣe pa òun náà nìyẹn. Wọ́n ní bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ tó di pé wọ́n discover gbogbo ohun tí wọ́n discover yìí, bínú ṣe bí gbogbo àwọn ọ̀dọ́ nìyẹn tí wọ́n ń balẹ̀ ẹ̀jẹ̀ ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n along the process, wọ́n mú èèyàn kan, èèyàn kan tí ẹ̀rí tí wọ́n nà, tí wọ́n já sí òwò, ara àwọn tó ń bá babaláwo olówó ogbó ṣiṣẹ́ nìyẹn tọwọ́ tẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, wọ́n láwọn ọlọ́pàá náà wọ́n gbọ́ síṣẹ̀lẹ̀ yẹn. Bó ṣe di pé gbogbo wọn wá sílé rẹ̀ nìyẹn, wọ́n ṣáà tú gbogbo ẹ̀, tó fi wá di wípé wọ́n rí sọ́kèwé gbogbo oríṣiríṣi atrocities tí alàgbà yìí ń commit. Bí wọ́n ṣe rí nìyẹn. Along the process náà lò náà sá lọ, wọ́n ló sá lọ. Kódà àwọn ọlọ́pàá ní wọ́n mú àwọn èèyàn mẹ́ta. Wọ́n pè kan ní Uche Kingsley, Agumba, wọ́n lọ́mọ 33 years lòun. Wọ́n tún pè, wọ́n tún mú ẹlòmíín náà tí wọ́n porúkọ ẹ̀ ní Nweze Oyedikachi, 36 years, àtẹnìkẹta tí wọ́n porúkọ ẹ̀ ní Ejike Odinwampa, wọ́n pè yẹn lọ́mọ 38 years. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n ń bẹ lákòlù ọlọ́pàá káwọn ọlọ́pàá ó tó declare Chief Lewis babaláwo Oyembu, Chief Lewis Onyeka Obu, picture ẹ̀ lẹ́ ń wò yìí, ni wọ́n wá declare wanted. Ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ìpínlẹ̀ Enugu òun ló ti ṣẹlẹ̀. Kódà along the process ní ìjọba ìpínlẹ̀ Enugu kéde wípé ilé rẹ̀ ó kí wọ́n lọ wó, torí wọ́n ti ní òfin tí wọ́n ní nípínlẹ̀ Enugu ni pé ẹni tí wọ́n bá ti mú pé ó ń jiyàn gbé àbò ń ṣe ká mọ̀ fi èèyàn ṣòwò, ká mọ̀ wo àwọn ìwà burúkú, pé tí wọ́n bá ti múrú èèyàn bẹ́ẹ̀ o, gbogbo ohun tó bá ní ní nǹkan ní ilé ní gbogbo ẹ̀ wọ́n ó bàjẹ́, wọ́n wò. Wọ́n nídìí nìyẹn tí ìjọba ṣe pàṣẹ tí wọ́n fi gbé katakata, ìyẹn katapila, lọ sílé ẹ̀ tó fi di pé wọ́n wù. Lẹ́yìn ìgbà táwọn ọlọ́pàá ti wá kéde pé àwọn ń wá ẹ̀ ń bá wọn rí o, àwọn immigration àwọn náà ti wá sọ̀rọ̀. Wọ́n ní àwọn ti rí o, àwọn ti rẹ́ni bí o, ọwọ́ àwọn ti tẹ̀ o. Ó ga o, ẹ̀yin èèyàn. Lewis Obu Oyenka apaniṣòwò tí wọ́n ti declare wanted lẹ́nugun látìgbà tán ti bust ilé ẹ̀. Now ọwọ́ àwọn immigration ti tẹ̀ nílùú Èkó, ọwọ́ wọn ti tẹ̀ nílùú Èkó. Kódà ibi tí wọ́n ló ń gbà sá lọ, wọ́n lọ́nà Badagry Sẹ̀mẹ̀, pé ibẹ̀ ló ń gbà sá lọ. Wọ́n ń pè ibìkan ní Gbájì, wọ́n níbẹ̀ ní checking point àwọn immigration wà lọ́nà Badagry yẹn. Wọ́n níbẹ̀ gangan lọ́wọ́ wọn ti tẹ̀. Kódà wọ́n ní ọ̀kadà ló gùn, ọ̀kadà tó gùn tí wọ́n fẹ́ check ẹ̀ ni wọ́n ní wọ́n rí slip national identity card, wọ́n rí inú àpò ẹ̀. Òun ni wọ́n á wò orúkọ tó wà lára ẹ̀, ó di orúkọ ẹni tí wọ́n ń wá lẹ́nugun pé apaniṣòwò ni tó sáré gbérọ́ bọ̀. Ìròyìn ayọ̀ ọbẹ̀ ni wípé ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn immigration wọ́n ti fi ìròyìn yẹn síta o pé ọwọ́ àwọn ti tẹ̀ o nílùú Èkó ń bì lójú ọ̀nà Sẹ̀mẹ̀ Badagry, pé bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ti tẹ̀ ẹ́, ibi tó ti ń wá ọ̀nà láti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Sẹ̀mẹ̀ ló fẹ́ gbà sá lọ. Ẹ̀yin náà wò, àṣírí ẹni bí ò lè bo láyéláyé, kò ní bò lágbára Ọlọ́run. Bọ́lọ́run ṣe mọ̀ tú wọn láṣìírí lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Àwọn immigration wọ́n ti sì ti sọ, wọ́n ní àwọn ò fà lé àwọn ọlọ́pàá, àwọn máa fà lé e lọ́wọ́ ẹ o láìpẹ́, pé wọ́n ó gbé padà sí ìpínlẹ̀ Enugu. Béèyàn bá ń ṣe bí kó mọ̀ wípé ọjọ́ kan máa jọ́ kan, àṣírí òun máa ṣe kínni, ó máa tú. Ọwọ́ ti tẹ̀ ẹ́, bẹ́ẹ̀ ni o, ọwọ́ ti tẹ̀ lẹ́kọ̀ọ́ o. Ẹ̀yin èèyàn, bọ́rọ̀ olówó gbó bó ṣe rí nìyẹn o tí wọ́n mú ní Enugu tó ń pa àyàn sówó. Àlàyé tí mo ní kí n ṣe fẹ́yìn èèyàn lórí ọ̀rọ̀ yẹn àti latest update èyí tó tún jáde lórí ọ̀rọ̀ ẹ̀ ó nìyẹn. Ẹ bá wa share ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ tí follow wa, bó jórí YouTube ni, bó jẹ́ orí Facebook ni, bó dẹ̀ jẹ́ TikTok ni, ẹ follow wa ńbẹ̀ kẹ́ lè mọ́ gbádùn àwọn latest update míì. Yóò dáa fún gbogbo wa o. A ní sìrìn, a sì ní kó sọ́wọ́ ajẹ́nigbé lágbára Ọlọ́run. Ó dàbọ̀, ó dìgbà kan náà.